Mo kí gbogbo èèyàn tó máa ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi á máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé a rírin. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sálámì tó bá di ọ̀rọ̀ tèwétegbò. Nǹkan tẹ́mi ń ṣe lórí social media ò ní pé mò ń rán àwọn ọmọ Yorùbá létí pé ẹ má jẹ́ ká gbàgbé àṣà wa. Tí bá wá ti rán wa létí bẹ́ẹ̀ yẹn, máa ń polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ yẹn náà ni Association of Africa Tradition and Culture, ẹgbẹ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Dr. Ọlálékan Sálámì òun ni Ọlọ́run fi ṣe olórí àti olùdásílẹ̀ ẹgbẹ́ náà. Kò sẹ́ni tí ó lè darapọ̀ mọ́ wa níbikíbi tí ẹ bá wà. Kí la wá ń ṣe nínú ẹgbẹ́ náà àti pé kí ni àǹfààní tẹ́ni tó darapọ̀ mọ́ wa tó fẹ́ rí? N tá à ń ṣe nínú ẹgbẹ́ yẹn òun ni pé à ń gbé àṣà Yorùbá lárugẹ. Àǹfààní téèyàn máa rí téèyàn bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ni pé gbogbo wa la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló wà tó ṣe pé òògùn òyìnbó kò lè wò ó, àti pé èyí tóògùn òyìnbó náà ń wò, ilẹ̀ àwọn èèyàn dúdú lòyìnbó wa ti mú ewé àtegbò tán fi ń ṣe é. Èyí ló wá fà á tó fi jẹ́ pé dandan ni àwọn ọmọ Yorùbá àbí gbogbo àwọn ọmọ adúláwọ̀ lápapọ̀ pé ká máa gbé ọ̀rọ̀ ewé àtegbò, ká máa gbé lárugẹ, kó má di pé òyìnbó á máa mú ewé lọ́dọ̀ wa, wọ́n á fi ṣe òògùn, wọ́n á tún wá máa ta òògùn náà fún wa ní owó ńláńlá. Àti pé àwọn àrùn kan wà tó lórúkọ lọ́dọ̀ òyìnbó tó ṣe pé wọn ò mọ ìtọ́jú ẹ̀, tó sì jẹ́ pé àwọn nǹkan tá lè fi tọ́jú ẹ̀ ó wà lọ́dọ̀ tiwa ń bí. Nǹkan tá à ń ṣe nínú ẹgbẹ́ òun náà nìyẹn. Àǹfààní tí ẹni tó máa wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà tó máa rí ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé òògùn ibà ni wọ́n mọ̀, tó bá wọnú ẹgbẹ́ yẹn, wàá rí ẹni tó mọ òògùn ibà tó pọ̀ ju irú èyí tí wọ́n mọ̀ lọ. Tó bá ṣe pé òògùn jẹ̀dí òun ni wọ́n mọ̀, wàá rí ẹni tó mọ òògùn jẹ̀dí tó pọ̀ ju èyí tí wọ́n mọ̀ lọ. Tó bá sì jẹ́ pé òògùn inú rírun ni wọ́n mọ̀, ẹlòmíì wà ó mọ òògùn ẹ̀yìn dídùn. Tóun bá ń jàǹfààní òògùn inú rírun tí wọ́n mọ̀, ẹ̀wọ́ náà máa jàǹfààní òògùn ẹ̀yìn dídùn tóun náà mọ̀ láti lè máa fi rán wa létí àwọn nǹkan tiwantiwa. Ẹni tó bá jẹ́ pé òògùn ẹyọ kan ló mọ̀, bí òògùn jẹ̀dí nìkan, tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, wàá rí èèyàn tó jẹ́ pé ó mọ òògùn ibà, ó mọ òògùn ìtajà, ó mọ òògùn àwúre, ó mọ gbogbo ẹ̀. A wá fi ń ran ara wa lọ́wọ́. Téèyàn bá nílò nǹkan kan tó bá béèrè nínú ẹgbẹ́ náà, ẹni tó mọ nǹkan yẹn á dá ẹ lóhùn ní àwọn nǹkan tó dájú tó ṣe pé wọ́n ti ṣe rí tó ṣiṣẹ́. Wọ́n á sọ fún ẹ, ìwọ náà, èyí tí ìwọ náà bá mọ̀, wàá sọ nínú ẹgbẹ́. Tó bá sì jẹ́ pé o ò mọ̀ nǹkan kan, wàá kàn máa wòran, wàá máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fi tiwọn sílẹ̀. Nǹkan tá à ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn. A wá register ẹgbẹ́ yìí pẹ̀lú ìjọba. Kódà ó ní ọ̀rọ̀ registration àti ID card nínú fún àwọn member wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń message mi pé àwọn fẹ́ wọnú ẹgbẹ́ náà, wọ́n máa ń béèrè pé ìjẹ́ ó ṣeé ṣe kẹ́gbẹ́ náà fún yàn certificate. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹgbẹ́ tó bá ti register pẹ̀lú ìjọba ló lè fún yàn ní certificate. Ṣùgbọ́n ìwọ náà tó fẹ́ gba certificate, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ṣe dáadáa nínú ẹgbẹ́ náà. Àti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ó rọrùn, àti registration àti ID card àtọwọ́ pé kán add ẹ sí inú WhatsApp kó máa jàǹfààní, ₦5,000 péré òun ní gbogbo ẹ̀. 5,000 ó ti cover gbogbo ẹ̀ pátápátá pọ̀ mọ́ ID card. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé ẹ mi ò sí nítòsí, báwo mo ṣe lè rí ID card gbà? Tí ìwọ bá ti wọ inú ẹgbẹ́ yẹn, wàá gbọ́ àlàyé bọ́n ṣe ń gba ID card. Ẹni tó wà ní London ó ń gba ID card wa, ẹni tó wà l'Amẹ́ríkà ó ń gbà, ká tó wá sọ ìwọ tó ṣe pé ilẹ̀ Yorùbá àbílẹ̀ Ìgbò náà ló wà. Àti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, account number wo la máa san ₦5,000 náà sí? Ìyẹn lẹ máa wá kàn sí mi lórí WhatsApp number mi. Ẹ má pè nọ́mbà náà, ẹ send message sí mi lórí WhatsApp ni. WhatsApp number mi òun náà ni 08028565188. Á dára fún wa o. Iṣẹ́ kan tí mo fẹ́ ká gbé yẹ̀wò lónìí òun náà ni iṣẹ́ aṣínà. Kí là ń pè ní aṣínà? Òun náà ni tí ọ̀nà tó bá dí, gbogbo ọ̀nà àti rówó tó bá dí mọ́yàn, téèyàn ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò rówó, òun ni Yorùbá máa ń pè ní àṣínà. Ògùn tán máa ń lò tọ́nà máa fi ṣí. Tá a bá fẹ́ ṣe ògùn yìí, ẹ jẹ́ ká wá èpo ọ̀bọ̀ níwọ̀nba.
Bóyá bí èpo ọ̀bọ̀ ₦100 ó ti tó. So tá bá ra ó ní 500, ẹ jẹ́ ká dà sí bí ọ̀nà márùn-ún. Ìdá kan nínú ẹ̀ òun ni ₦100 tí mo sọ. Wọn kì í tẹ èpo ọ̀bọ̀ ₦100. Ṣùgbọ́n tó bá rọ ní 500, ẹ fojú dá bí ₦100 ń bẹ̀. A wá jù sínú odó. Àwa wá ewúro òòjọ́. Tó bá jẹ́ ọkùnrin ni, ẹ jẹ́ kó ka ewúro mẹ́sàn-án. Tó bá jẹ́ pé obìnrin ni, kó ka ewúro méje. Àwa kó sí orí èpo ọ̀bọ̀ yìí. Tó bá jẹ́ ọkùnrin ni, ẹ jẹ́ kó mú ata ìjọsìn kó ka mẹ́sàn-án. Tó bá sì jẹ́ obìnrin ni, ẹ jẹ́ kó ka méje. Àwa kó sí. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa gún papọ̀ pẹ̀lú ọṣẹ tó tó wẹ̀ fún ọjọ́ 3. Tá bá ti gún papọ̀ tán, ẹ jẹ́ ká pín ọṣẹ yìí sí ọ̀nà mẹ́ta. A wẹ ẹyọ kan lálẹ́ yìí, tó bá di alẹ́ ọjọ́ kejì, a wẹ ẹyọ kan. Tó bá di alẹ́ ọjọ́ kẹta, a wẹ ẹyọ kan tó kù. A wá fi epo para kó tó di pé a wẹ̀. Tá bá ti wẹ ọṣẹ yìí lálẹ́, ẹ má jẹ́ kí a jáde mọ́. Ẹ jẹ́ kó jẹ́ pé àsìkò tá ti ṣe gbogbo ohun tá fẹ́ ṣe, tá fẹ́ lọ sùn, la máa wẹ ọṣẹ yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀nà á ṣí. Ẹ má gbàgbé pé Dr. Lekan Salami ó yàtọ̀ sí gbogbo ẹni tẹ́ ń rí lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ ń polówó ara wọn, bẹ́ẹ̀ sì ni òun gan fún rẹ̀, òun gan níṣòro tó yẹ kó mójútó. Ṣùgbọ́n lá pé ó rí pé àwọn èèyàn ń ṣe content nípa ewé àtegbò lòun náà ṣe ń ṣe. Dr. Lekan Salami kì í ṣe irú àwọn èèyàn báyìí. Ẹ̀yin ọmọ yahoo kéékèèké tí ẹ máa mú nọ́mbà mi, tẹ máa mú message mi, "I need your help." Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mò ń sọ. Èèyàn tó lè help èèyàn jù láyé yìí, Lekan Salami ni. Ṣùgbọ́n irú èèyàn wo la fẹ́ help? Kì í ṣe pé ó fẹ́ lọ jalè, ó fẹ́ kí èmi náà involve fún bẹ́ẹ̀. Torí ìtumọ̀ ẹ̀ òun ni pé kó mú nọ́mbà mi, kó máa ní "I need your help." Mo mọ irú ohun tó ń ṣe ni. Ẹgbẹ́ lèmi ń polówó. Mi ò kí ń ṣe tó máa sọ fún wa pé ẹ pe nọ́mbà mi. Tí ìwọ náà máa pè tó máa ní ẹ, nǹkan báyìí ló fẹ́, ó yá lọ mú iye báyìí wá. Mi ò kí ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n ń wò pé ó máa gba mílíọ̀nù lọ́wọ́ ẹ, tó bá serious pẹ̀lú ohun tèmi ń sọ, tó bá ní interest sẹ́gbẹ́ yẹn, ó lè jẹ́ free ló máa bá pàdé. Ohun tí mò ń sọ gangan nìyẹn. Kí àwa ọmọ Yorùbá ká fi kóra wa jọ lórí àṣà wa. Káṣá òyìnbó, òyìnbó ti gba ẹ̀sìn mọ́ wa lọ́wọ́, ẹ má jẹ́ kán tún gba àṣà mọ́ wa lọ́wọ́. Ohun tó ṣe kókó sèmi nìyẹn. Á dára fún wa o. Ẹ má gbàgbé WhatsApp number mi. Ẹ má pè, kì í ṣe phone call. WhatsApp number ni. Torí ẹlòmíì á wá pè, á wá ní ẹ, ìgbà tí mo pè, wọn ò dá mi lóhùn dáadáa. Ìwọ náà ò gbọ́ mi dáadáa torí mo ti sọ pé ẹ má pè, WhatsApp message ni, ká lè ráyè dára wa lóhùn dáadáa. Nọ́mbà náà ni 08028565188. Á dára fún wa.